Ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹni bá tiẹ̀ kú, tó bá gbà pé kí mùsùlùmí ó gbó, ó yẹ ká dúpẹ́ lórí ẹ̀ nínà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Èèyàn jẹ́lẹ̀ bọ̀ àbí ìgbà tó wá kú, ó wá padà, wọ́n sọ pé wọ́n lẹ́ MC tẹ̀ tí wọ́n ti wẹ̀ wọ́n sí, wọ́n ní MC ti wẹ̀ máa yẹn sí mùsùlùmí. Kí ló dé tó wá kú? So Ọlọ́run ò ní tàṣírí gbogbo wa, gbogbo wa la máa kú. Ẹni tí ò bá fẹ́ kí àṣírí tòun ó tú, kó má tàṣírí ẹ̀ tó bá ti kú. So ẹnìkan ó wá kú, wọ́n ní ẹ ó ń ṣe ká tẹ̀gbá pé ó tẹ̀ ń ṣe fíìmù lórí fíìmù.
Ó wá kú tán sìn. Ọlọ́run ò lè ṣàdúrà fún.
Ẹ ká pé ó tẹ̀ ń ṣe fíìmù, because anybody lórí fíìmù, another thing tó ń get wrong tó ní ẹ̀ kí ni wọ́n tún get wrong ni wípé wọ́n máa ń wọ̀ wọ́n tó máa ń heart ìgbé ohun tó bóyá heart yẹn o, bóyá wà ẹ̀ nìyẹn. Nígbà kan, ìyá kan báyìí tó ṣe gbáládógí, àwọn ẹbẹ̀ sí pé èrò burúkú ni ó heart ní nǹkan tó ń pe fún kan, ó fẹ́ heart bí ẹni yẹn tó náà bá heart babaláwo, kò mí kó jẹ́ babaláwo, bó ti wá jẹ́ babaláwo náà, ẹ̀sìn tiẹ̀ nìyẹn.
Àbá wa ni wàá ṣe wòlíì nínú fíìmù. Ó sọ ẹ́ di wòlíì lójú ayé.
Ẹ ṣé burú ẹ̀ ni? Sọ di wòlíì lójú ayé. So ìmọ̀ kúkúrú ó ń kó bá àwa mùsùlùmí, because mùsùlùmí kan ní à ń gbọ́ tó ń ṣe fatafata lórí social media nínú ilẹ̀ Yorùbá yìí. Wọ́n fi Àfọlábí, ó gbìyànjú, Ọlọ́run á bá a fi ọ̀run kẹ́. Nípa àwọn mùsùlùmí, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Kí ló jẹ́ pé ní gbogbo ìgbà, ẹ lọ wo social media, àwa ni wọ́n máa bá jà, tó wọ́n bá jà yìí sí àtúwà máa tún máa bára wa jà.
Yorùbá Gidi TV.
Ọ̀rọ̀ tó ń lọ nípa ikú tó pa Murphy Àfọlábí, ọ̀pọ̀ èèyàn ló ti ń sọ̀rọ̀ lórí ẹ̀. Oríṣiríṣi awuyewuye ló ti jáde, ló ti dìde. Ọ̀rọ̀ kan tó jẹyọ ń jò ní wípé láti iléèwẹ̀ ló ti ṣubú lulẹ̀ tó forí gbá nǹkan. Ọ̀pọ̀ àwọn míì tó ń gbéròyìn jáde, wọn ò taná wò dé ọ̀rọ̀ délẹ̀délẹ̀. Àmọ́ ṣá, kì í ṣèròyìn mọ́ wípé ọ̀kan gbòógì nínú eléré tíátà ńlẹ̀ Yorùbá ó jáde láyé. Ó mà ṣe o, ikú ọ̀dọ́ ká má rí mọ́. Oríṣiríṣi awuyewuye míì ló tún ti wá jẹyọ lórí ikú Murphy Àfọlábí. Àwọn ẹlẹ́sìn lọ́tùn lósì wọ́n ń dìde. Ẹ̀kọ́ wo ló yẹ ká kọ́? Ẹ̀kọ́ wo ní ń bẹ nínú ikú Murphy Àfọlábí? A ò fi yọ̀ ọ́, ó dùn wá gan ni. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ káàbọ̀ sórí ètò yìí tá a ti ń sọ pé egbò àtewé, ewé àtegbò, ṣíṣàmúlò ẹ̀ nílànà àwọn baba ńlá wa, ṣùgbọ́n lọ́nà ìgbàlódé, ó ṣe pàtàkì púpọ̀. Bàbá Aládò bá a ṣègùn ìlú Bàrìbá, wọ́n ń bẹ pẹ̀lú mi. Ẹ bá ń dákọ yín, ẹ bá ń káwọn èèyàn wá.
Mo kí gbogbo àwọn olólùfẹ́ wa pátá, àwọn tí wọ́n wá ń gba ìtọ́jú ní iléeṣẹ́ Aládò Healing Center àti Holy Peace Research Center. Orúkọ tèmi ní Odùkọ̀yà Aládò Sharafadeen, alága olùdarí iléeṣẹ́ Aládò Healing Center àti alága olùdarí iléeṣẹ́ Holy Peace Research Center. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run Ọba, a ò ní ṣe àìsàn tí ò gbóògùn o.
Lórí ọ̀rọ̀ ikú Murphy Àfọlábí, kí lẹ rí sọ sí?
Ẹ ṣé olótùú. Ṣe rí Murphy Àfọlábí, á Ọlọ́run kó bá a fi ọ̀run kẹ́, kó bá a foríjì. Ògbóǹtarìgì òṣèré ilẹ̀ Yorùbá ni, ẹni máa ń gbé àṣà Yorùbá, tó máa ń gbé ní arugẹ ni. Ṣé rí, gbogbo ayé pátápátá ló ní àṣà tiẹ̀. Gbogbo ìpínlẹ̀ kọ̀ọ̀kan, gbogbo ẹ̀yà kọ̀ọ̀kan ló ní àṣà tiwọn. Nínú ilẹ̀ Yorùbá yìí, Murphy Àfọlábí ó gbìyànjú, Ọlọ́run á bá a fi ọ̀run kẹ́. Ṣùgbọ́n ẹ̀kọ́ tí, gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè nípa pé kí ni a rí kọ́ ń bẹ̀, kí ni ẹ̀kọ́, ẹ̀kọ́ pọ̀, nítorí pé Ọlọ́run ò kì í ṣe nǹkan kó má fi ààyè ẹ̀kọ́ fún ẹni tó bá ní ọgbọ́n àti ẹni tó bá lóye. Ṣé rí, àkọ́kọ́ ká sọ níbi ọ̀rọ̀ health, níbi ìlera ara.
Ìlera.
Ẹ rí i pé àwọn tí wọ́n ń jẹ́ celebrities yìí lè ní location báyìí, ọ̀la location báyìí, ọ̀tá location báyìí. Tó tún ṣe yẹn tán, bẹ́ẹ̀ náà tún pè wọ́n party, bẹ́ẹ̀ náà fẹ́ yọ ọ́ra dáadáa, bẹ́ẹ̀ náà tún ní àwọn ètò tó jẹ́ pé tẹbí wọn tó máa gbọ́. Gbogbo eléyìí ò jẹ́ kó ráyè sinmi. Ẹ̀kọ́ àkọ́kọ́ ni pé kéèyàn gbìyànjú kó sinmi. Kò wá ń ṣe ìsinmi nìkan, kéèyàn gbìyànjú kó bójútó àlàáfíà ara ẹ̀. Kò sẹ́ni tí ò ní kú o. Kò sẹ́ni tí ò ní kú o. Ṣùgbọ́n àwọn àlàáfíà, àwọn àìsàn kéékèèké kan wà tó jẹ́ pé tá a máa ń fojú ré náà, ẹlòmíì bóyá ti fún lóògùn lọ́sítù kó máa lò, àbí wọ́n ti ra oògùn bẹ́ẹ̀ tó ní kó máa lò, tó bá lo méjì lẹ́nìí, ó lè lóhùn rántí lò wọ́n fọ́sẹ̀ 2, nítorí pé Kó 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 bá da, kó bá da, kó bá da yìí. Eléyìí jẹ́ ẹ̀kọ́ àkọ́kọ́ tí mo fẹ́ káwọn èèyàn wa kọ́ lára ẹ̀. Òun ni pé ká máa ráyè fúnra wa. Òótọ́, à ń ṣe àyè láti gbé àṣà Yorùbá lárugẹ lóòótọ́, à ń ṣe àyè láti pé a fẹ́ tọ́jú ẹbí, à ń ṣe àyè láti dá lọ́dọ̀ àwọn ọ̀rẹ́, káà náà máa wáyè fúnra wa. Bó jẹ́ pé wákàtí kan lójúmọ́ ni pé wákàtí kan yìí, ẹ jẹ́ kí n lò fúnra mi náà. So àkọ́kọ́ nìyẹn. Then nínú ẹlẹ́ẹ̀kejì, òun náà ni pé àwa èèyàn ní kíní kan tó máa ń ṣe wá. Tí nǹkan bá ń ṣèyàn, ẹlòmíì lè pé orí ló ń fọ wẹ́rẹ́wẹ́rẹ́. Á ní ẹ wò, kò sí problem jáde, kò sí problem jáde. Orí gẹ̀gẹ́, orí fọ́kẹ̀rẹ̀, ó ń fún wa ní sign ní pé nǹkan kan lára o kò wá dáadáa. Ẹ máa wo mọ́tò, tí àwọn mọ́tò lọ, tó àwọn mọ́tò lọ, tó wá di pé ẹ ètò àwọn tó ní alarm, àwọn tó máa ń fi hàn, tó máa beep báyìí, tó ń fi hàn ní kẹ́kẹ́kẹ́kẹ́. Á ní kíní ti bí ẹni jáde, jẹ́ kí n máa lọ́ tèmi.
Ó ń kọ check engine.
Ẹ check engine, á ní ẹ fílẹ̀, check engine lásán ló kọ.
Kò ní meaning.
Bó ṣe máa ń kọ́ ni kò ní meaning. Tó bá dé àárín ọ̀nà, mọ́tò yẹn á wá dúró, ibi tó ń lọ kò ní lè débẹ̀, kò ní lè padà sílé. Mọ́tò ò dẹ̀ ní ṣe é fílẹ̀ láàárín títì, á tó wá máa ṣe wàhálà, ó dẹ̀ tún lè cause accident. So tó bá ti ń rí àmì díẹ̀ díẹ̀ lára, ká tètè máa káràmásìkí ẹ̀, because nínú nǹkan táwa gbọ́, ẹnì àwọn kan sọ pé ó ṣubú ní balùwẹ̀ ni, àwọn kan ní pé kò ṣubú, ó ní ibà ni. Bí ti ń sìn bọ́ yẹ ká trace méjèèjì wò. Tó bá fi múyàn wípé ó jí ní ìdájí, ó wá dé balùwẹ̀, ó wá ṣubú, àwọn táwọn ẹlẹ́kọ̀ọ́ tó sọ ń pa ẹ̀ ni pé ká ṣọ́ra lórí ẹ̀. Tí èèyàn bá kọ́kọ́ jí gbàrà lórí ilẹ̀, lórí bẹ́ẹ̀dì báyìí, bóyá jí, ṣe rí ẹ̀jẹ̀ ara kò tíì ní circulate dé brain dáadáa, ó máa slow, ó máa sluggish. Ẹ̀kọ́ tó kọ́ wọ̀nyẹn, tó kọ́ wa ń bẹ̀ ni pé tí èèyàn kọ́kọ́ jí gbàrà, kọ́kọ́ jókòó sórí bẹ́ẹ̀dì díẹ̀, kó sinmi. Ó sinmi, ó kéré jù 3 to 5 minutes, kó relax. Ṣé àsìkò tó fi relax yẹn, ẹ̀jẹ̀ á ti circulate dé gbogbo ara. Bó tó bá sí kó sáré dìde, kó sáré lọ rìn lẹ́ẹ̀kan náà, òyì lè kọ́.
Bí ìgbìyàn bá start mọ́tò láàárọ̀, kẹ́ ẹ̀ kọ́kọ́ jó warm.
tí ò jẹ́ Exactly.
Ẹ̀ sólẹ̀.
So kókó jẹ́ kó warm báyẹn, tó bá ti wá warm báyẹn, kó má yẹ girigiri sáré dìde lẹ́ẹ̀kan náà. Tó bá sáré dìde, tó bá di òyì lè kọ́. Tó bá dẹ̀ ṣubú, tó bá larí mọ́lẹ̀, kò sí nǹkan tí ó lè fà. Ó lè fa stroke, ó lè fa ikú òjijì. Kò ti yẹn sìn. So àkọ́kọ́ níbi ẹ̀kọ́ pé kí àwọn lọ sí toilet, ó ṣubú nìyẹn. Then ẹ rí pé púpọ̀ stroke máa sábà ṣẹlẹ̀, wọ́n á ní pé bóyá jí láàárọ̀ gbàrà báyìí, òun ni ó ní stroke. Àsìkò tí stroke máa sábà múyàn náà nìyẹn, ní ọwọ́ àárọ̀. Tí stroke bá mú ẹlòmíì, á mú báyìí, á dẹ̀ kú lẹ́ẹ̀kan náà. Stroke á dẹ̀ mú ẹlòmíì, á kàn gba ọwọ́, á gba ẹsẹ̀, á gba ahọ́n lára ẹ̀, kò wọ́ lára púpọ̀ nìyẹn. So yẹn ló jẹ́ pé anybody tó bá ti jí láàárọ̀, tó jí báyìí gbàrà, àbó tiẹ̀ jí lóru, ó fẹ́ lọ tọ̀, kó má sáré gìrìgìrì sáré lọ tọ̀ lẹ́ẹ̀kan náà. N tó máa lé wa tààtà, tó máa sáré jí lóru, ọlọ́mọ ẹ̀ka rí.
Àmín, àmín.
Ẹ̀wọ̀n ọlọ́mọ ẹ̀ka rí ná. Ó lè irú yẹn lè jẹ́ kí sáré dìde jẹ́ lẹ́ẹ̀kan náà. Ọlọ́mọ ẹ̀ka rí pé àwọn ará bí wọ́n bẹ̀rẹ̀ sí gbá ìfún gbàgbàgbàgbà. Ọlọ́run jẹ́ àrírú ẹ̀.
Àmín, àmín.
Ṣàmì tí ń sìn. So ṣùgbọ́n tó bá yẹ pé àwọn rí pé òun fẹ́ lọ tọ̀ lóru, kó jókòó relax kó tó di pé ó lọ tọ̀. So irú yẹn á lè jẹ́ kí à ń ṣubú ní balùwẹ̀ kó kúrò ńbẹ̀. Ṣàmì tí ń sìn. Then ẹlẹ́ẹ̀kejì náà ni pé ṣé ẹ rí àwọn ẹlòmíì wà tó jẹ́ pé wọ́n ní àìsàn BP tá à ń sọ yìí. Ṣé ẹ rí àìsàn BP kò dẹ̀ kí ń hàn síta.
Ìyẹn ẹ̀jẹ̀ ríru.
Ẹ̀jẹ̀ ríru kò kí ń hàn síta. Ṣùgbọ́n àwọn sign, a ti sọ àwọn sign púpọ̀ lórí ètò yìí tí a fi mọ̀ pé òun ní ẹ̀jẹ̀ ríru. Ara sign yẹn ni mo sọ lẹ́ẹ̀kan, orí fífọ́ wẹ́rẹ́wẹ́rẹ́. Torí bá ń fọyàn níwájú orí, mo ṣàlàyé pé n tó fà yẹn ọ̀tọ̀. Tó bá ń fọyàn ní pàkọ́, n tó fà yẹn ọ̀tọ̀. Tó bá ń fọyàn ní ẹ̀gbẹ́ ọ̀tún àbẹ́gbẹ́ òsì, n tó fà yẹn ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n tó bá ti pé orí ń fọyàn níwájú orí àbí ẹ̀gbẹ́ ọ̀tún àbí ẹ̀gbẹ́ òsì, kí èèyàn má fi jáfara, kó jẹ́ kó bọ̀ wo BP òun. Tí a bá dẹ̀ rí wípé èèyàn ò kí ń sùn déédéé náà, ẹlòmíì ò kí ń sùn, kò kí ń rórun sùn, kò kí ń rórun sùn, ó dọwọ́ ìdájí kó tó bẹ̀rẹ̀ sí máa sùn wẹ́rẹ́wẹ́. Tó bá ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kó ń tọ̀ kó wo BP ẹ̀, ó náà ṣe àwọn oògùn jáde tó yẹ pé ó máa kọ dí nǹkan tó ń jẹ́ àìsàn rọpárọsẹ̀ àbí àìsàn hypertension. Ẹni tó bá rí pé ó ti ṣe àwọn òbí òun rí, kó bọ́ máa kó ra oògùn kó máa fi prevent ẹ̀. So nípa ọ̀rọ̀ Murphy Àbọ̀rẹ́ tá à ń sọ, òun náà ni pé èèyàn jí gbàrà lóru báyìí, ó wá di pé ó sáré gìrì lọ sí balùwẹ̀, ó lè ṣubú kó forí gbálẹ̀, ó dẹ̀ fa anything. Ṣe àmì tẹ́sí. Lẹ́yìn yàtọ̀ sí yẹn náà, àwọn tó sọ pé ibà ni, nígbà tó wá ní ibà yẹn, wọ́n pe nọ́ọ̀sì kan, gẹ́gẹ́ bá a ṣe gbọ́ o, wípé nọ́ọ̀sì yẹn fún ní oògùn àbábẹ́rẹ́ àbí nǹkan ló fún. Fine, bí wọ́n lọ hospital náà, nọ́ọ̀sì náà ló máa fún yàn ní oògùn, but a mọ irú oògùn tó fún, a mọ irú abẹ́rẹ́ tó fún. Gbogbo yẹn, Ọlọ́run bá ṣáà bá tẹ̀ sí afẹ́fẹ́ rẹ̀. Ṣe àmì tẹ́sí. Ṣùgbọ́n tí wọ́n fàyọ nú ẹ̀ náà ni pé èèyàn fúnra rẹ̀, kó tó di pé a máa lo nǹkan kan sára, ká check tá a lò sára dáadáa o. Kó tó di pé a ní pé lágbájá bá mi ṣe kinní kan, kẹ́ ẹ gbìyànjú kẹ́ ẹ jẹ́ ká súnmọ́ àwọn onímọ̀.
Ká súnmọ́ àwọn onímọ̀ òjìlẹ̀ tó gba ìwé nípa ìtọ́jú èèyàn.
Àwọn tí ò yé ètò ìlera yé.
Tó yé òní ká súnmọ́ o.
tí wọ́n sì tún ní ìwé Lórí tí wọ́n ń ṣe.
license lórí tí wọ́n ń ṣe yẹn. So tó wọ́n máa fún yàn ní nǹkan pé kan gbà lọ lò ó, ẹni tó yẹ fún yẹn, ṣó lè bára ẹ̀ mu? Kí ni condition tó pọlọ ẹ wà? Kí ni condition tẹ́jẹ̀ ẹ wà? Ṣe pẹ́ níbi àkọ́ni pé àgbà tí mo ṣe lọ́dọ̀ ọ̀gá mi náà, ọ̀gá mi dókítọ̀ ẹ, oògùn tó máa ń fẹ́ tó bá lórí ń fọ́ òun lélẹ̀, ẹni tó fún yẹn, ọmọ ọdún mélòó lòun?
Kí ló fa orí fọ́ tiẹ̀?
Kí ló Tiẹ̀ títí yẹn sì. So àwọn ò condemn ẹnì kankan ò, but à ń sọ nípa pé nípa ìta mọ̀ ń pa ẹ̀ pé oògùn òyìnbó àbí oògùn ìbílẹ̀ náà kò yẹ pé akọ̀sáré gbà fún ẹ lóògùn. Àwọn àgbàlagbà máa ń sọ wípé tó máa fún ẹ lóògùn, ṣọ́ọ̀ṣọ̀ tó máa lò ó fún ẹni, ṣọ́ọ̀ṣọ̀ bó ṣe ń lò ó fún ẹni, ṣọ́ọ̀ṣọ̀ tó máa ń sọ sí kó tó lò ó fún ẹni. So bẹ́ẹ̀ náà ló ṣe rí níbi àwọn oògùn olóyìnbó. So ẹni tó bá yẹ pé wá jẹ́ pé Ọlọ́run kẹ́ ó wà dáadáa, kó gbìyànjú, kó má kàn ní pé lágbájá wá fún mi ní nǹkan kan, kó súnmọ́ àwọn tó ní mímọ̀ nípa oògùn òyìnbó ni àbí oògùn ìbílẹ̀. Àgàgà oògùn ìbílẹ̀ yìí kò ní side effect tó bá fi wá dà láàmú débi pé a wá gbòdì bó ṣe gbòdì yẹn. Ṣùgbọ́n tí ẹ bá ní ibà, ibà tẹ̀ ń wò yẹn, wọ́n ní òun ni ó ń pààyàn jù láyé lágbàáyé. Ẹ máa wo àìsàn ibà tó máa ń fojú rí náà, ẹlẹ́mìí ní pé ẹ̀fọn lásán ni, ibà lásán ni, ṣé kíní kan lásán ni. No, ó jẹ́ ní tó yẹ pé ó máa ń wọ brain wa, tó bá pọ̀ lára, ó lè wọnú brain èèyàn.
Ibà lè wọnú ọpọlọ lọ.
Ọ̀pọ̀lọpọ̀ ó lè máa ní pẹ̀lú mi ó ní ibà, á dẹ̀ ṣe wọ́nranwọ̀nran. Tó ṣe ń sìn àwọn ibà kan tó bá ní kí èèyàn ṣe wọ́nranwọ̀nran wà, wọ́n á fẹ́ so lókun, wọ́n á ló ya wèrè. No, ibà ló kó ọpọlọ ẹ̀. So ibà náà kẹ̀ríkẹ̀ ó ṣèyàn débi pé ẹlòmíì á kàn jókòó báyìí, á dẹ̀ kú lẹ́ẹ̀kan náà. So àwọn ewé kan wà tó yẹ pé kí a mọ̀ ká gbìn sílé. Tá a bá gbìn sínú ọgbà wa, tí a rí pé ó ń bẹ̀rẹ̀ sí ní ibà, kó gbó. Àti sọ nípa àwọn ewé yìí, a sọ nípa ewé òrùwọ, a sọ nípa ewé dóngóyàrò nínú lórí ètò yìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn ewé bẹ́ẹ̀ wà lóríṣiríṣi lóríṣiríṣi tó pé tá a bá ti gbó, a sọ ewé làálì. Tí a bá gbó tó bá mú ìmú àtọ́kọ́, tá a bá gbó tó jẹ́ pé ewé tó le, wọ́n máa ní kí wọ́n fi mílìkì sí yẹn. Àwọn akọ ewé wà tí ò ṣe é mu direct kí a bá máa bì. Ara akọ ewé ò ní ewé òrùwọ. Ẹ̀rí tí wọ́n á gbó ewé òrùwọ tó bá mú, tó bá ó máa bì.
Ó korò, ó korò bí jogbo ni.
Bí jogbo ni, kò lè korò ju jogbo lọ, but ó korò bí jogbo. Wọ́n á ní kí wọ́n bu mílìkì kó bù sí. Lọ́dọ̀ tí wa, a máa bu wàrà màálù, àwọn àbòsí wa mú ibà, ó máa suppress ibà. So nípa ilé ló yẹ kí a máa ṣọ́ ní ara wa kí a má bàa rí ikú òjijì. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run ọba, ikú òjijì ò ní kan ẹnì kankan wá nílé o.
Àmín o.
Kò ní káwa náà nínú ètò yìí o.
Àmín.
Ṣùgbọ́n ká ṣọ́ra fún ìlera ara wa kí a lè wà ní èyí tí ó wà ní agbára lákọ.
Ká máa mójútó ọ̀rọ̀ ìlera wa.
Ká máa Ká mójútó, ó ṣe pàtàkì. Àwọn ewé àti egbò wà tó pé téèyàn bá ní nínú ọgbà, tó bá ti ń rí sign pé ah, kíní yìí wí orí fọ́ díẹ̀díẹ̀ ni, àyà ló ń dùn mí ni, ẹ gàgà ẹlòmíì, ẹ wo chest apá òsì yìí, á máa ṣe kó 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 lára ẹlòmíì.
Àbí yóò máa lu kì.
Kìkì, bẹ́ẹ̀ ni, á máa lu kìkì tó pé á dẹ̀ pé àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ gan lè máa gbọ́ pé ah, ṣé aago ló ń dún lẹ́gbẹ̀ẹ́ ni? Á ní aago kọ́, àyà òun ló ń dùn. Kò dẹ̀ kákún. Àwọn àbó ṣe máa ń ṣe mí tipẹ́tipẹ́ nìyẹn, kò lè ṣe nǹkan kan. Àwọn tí èèyàn lè lò sí ní ewé àti egbò wà tí a máa ń pè báyìí ni kò ṣe, báyìí ni kò tí a bẹ̀rẹ̀ sí ní lò sí, á wà òkè.
Ìkan tún wà o, àyà ń kàn lè dé fàyàn sólójì, ẹ máa ń fa ẹlòmíì sólójì tí ó kàn lè dé fa só.
Àmì tí ò da ni.
Láti inú wá.
Ọlọ́run ká rí heart attack.
Àmín o.
Ẹ rí ibi heart wa yìí, ẹ̀jẹ̀ ń lọ bẹ̀, ó ń bọ̀, ó ń lọ bẹ̀, ó ń lọ bọ̀, tó dẹ̀ ní pipe bíi mẹ́rin. Pipe mẹ́rẹ̀ẹ̀rin yẹn, wọ́n lọ sí wọ́n connect gbogbo ara wa ni. Tó bá ti di pé ibìkan ti ń bẹ̀rẹ̀ sí ní dí, tó ń pè ní atherosclerosis, tó bá ti ń dí, táwọn olóyìnbó ń pè bẹ́ẹ̀, tó bá ti bẹ̀rẹ̀ sí ní dí, ẹ̀jẹ̀ kò ní máa débẹ̀, tó ń débẹ̀ ò ní máa pọ̀ tó, àbí kó wà débẹ̀ rárá. Tí ó bá ti wá débẹ̀ rárá, á fún brain ní sign wípé nǹkan kan ń ṣẹlẹ̀ o, á máa dùn yẹn lẹ́ẹ̀kan náà, á máa dùn lẹ́ẹ̀kan náà. Mo tó yẹn máa ṣe ni pé irú yẹn, gbogbo tó bá ní ọ̀rá, kéèyàn ó ṣọ́ra fún. Tó bá ti ní ọ̀rá, kéèyàn ó ṣọ́ra fún. Ohun tó bá ti jẹ́ pé gbogbo tó dùn jù tó máa padà di ọ̀rá, kéèyàn ó ṣọ́ra fún. Ohun tó jẹ́ pé bóyá pé ó ní starch tó máa padà di ọ̀rá, kéèyàn ó ṣọ́ra fún. Ìyẹn dúró bẹ́ẹ̀. Then lásìkò tó ń ṣe ẹni yẹn gangan gangan, kó gbìyànjú kó lọ ṣe test. Níbi test tó bá wo ìfúnpá yẹn, á sọ level tí BP ẹ wà, á dẹ̀ sọ palpitation bí ó ń ṣe kókókó yẹn, á sọ bí ó ṣe tó. Tó bá ṣe bóyá tó, àwa mọ òògùn tó máa fún gbà yẹn.
Eléyìí kì í ṣe pé bóyá ó ń ṣe pìpìpì o, yóò kàn yín dé faso lójijì. Ó lè jẹ́ ẹ̀kan lóṣù 2.
Ó máa ṣẹlẹ̀ níbẹ̀ lẹ́ẹ̀kan níjọ́ tó bá tó yẹn ń ṣe tí ò filẹ̀ yẹn, á padà ṣe tó pé ó lè má bàa mọ́.
Ẹnìkan sọ wípé ń ṣe
So n tí Náà la ṣe ṣe àwọn aṣègùn tó pè ní aládò therapy tá a kọ́ pé ó ń ṣe fún heart problem.
Oh, irú ẹni yẹn tó bá ń lo aládò therapy.
Òun ló kó máa lò tó ṣiṣẹ́ fún heart problem. Ó wà nínú àwọn oògùn wa ń bí báyìí tó ṣe é sìn. Ó ní
Aládò therapy. Ṣé capsule lélẹ̀?
Oní powder ni wọ́n sọ pé ó ní pé for high blood pressure and heart related problem, heart related problem, because heart problem ni.
Ìwọ táyà mọ́ dédé fa ọ̀ṣọ́ lójijì, ìbáàjà yẹ ọ̀tún ẹ̀ o.
Tí èèyàn bá bẹ̀rẹ̀, tí èèyàn máa lo oògùn ilé ìtasọ̀ yẹn, aládò therapy yìí, á máa tọ̀, á máa tọ̀. Ṣé ìgbélé yóò fà ní pé tó máa tọ̀ ní pé àwọn iyọ̀ kan wà tó kó máa ń dì, tó máa ń block ara. Ẹ máa wo àwọn oògùn tó ṣe fún hypertension, uritic náà pé kí ni uritic yẹn náà ni pé tó bá bẹ̀rẹ̀ sí ìlú báyìí, èèyàn máa tọ̀lé alẹ́ alẹ́ ni. Bẹ́ẹ̀ náà ni egbò tàbí kíní yẹn tó bá bẹ̀rẹ̀ sí tọ̀ yẹn, gbogbo inú ẹ̀jẹ̀ yẹn tó ń fa problem yẹn á kó ń bẹ̀.
Àwọn egbòogi yìí sì rèé, kò sí additive, kò sí pé bẹ́ẹ̀ fi nǹkan kan ní kẹ́míkà kan sí.
No, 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 no. Àwọn oògùn Natural medicine ni gbogbo tá à ń ṣe. Ẹ wá sí factory wa tàbí wá sí farm wa níbi tá a gbin gbé ẹni farm tá a gbin gbé wéè sí egbò tá à ń lọ àgbìn. A tún ti ní factory tá a gbé ń ṣe àwọn oògùn yẹn tó pé àwọn ilé ìdìbò kan wá wo ohun tá à ń ṣe. Kò sí àpamọ́ níbẹ̀, kò sí kẹ́míkà kan nú ẹ̀. Ètò ìsìn even àwọn tá a preserve, àwọn tá bẹ́ẹ̀ ni, àwọn tá a preserve gan tó yẹ pé àwọn olómi oyin àti omi ìrèké la fi preserve ẹ̀.
Oyin àti omi ìrèké.
Òun la fi preserve ẹ̀.
Kò ní jẹ́ kí oògùn yín ó korò jù.
Ẹ kò jẹ́ kó korò dẹ̀, kò jẹ́ kó bàjẹ́. Ìyẹn ìgbà pé yọ preserver tí wọ́n fi ń preserve àwọn oògùn òyìnbó gan. Bí ti ń sìn, ìgbà pé ń yọ bí ti ń sìn, so òun ni a fi ń preserve ẹ̀. So pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run bá, ẹ jẹ́ ká tún ara wa ṣe, ẹ jẹ́ ká fún ara wa láyè ká lè ní àlàáfíà. Nítorí àyè ní àyè fún ara wa, à ń ráyè fún nǹkan míì, ẹlòmíì ò ráyè fúnra ẹ̀. So òun ni ó fa púpọ̀ ohun tó ń ṣe ní àsìkò yìí. Lẹ́yìn yàtọ̀ sí yẹn, mo ti sọ̀rọ̀ kan náà rí lórí ètò wípé lifestyle àwa ti sìn yàtọ̀ sí àwọn bàbá wa. Ṣé àwọn bàbá wa wọ́n lè rìn láti báyìí lọ sí ọ̀nà jíjìn, but tá a bá lọ láti báyìí sìn, mọ́tò la gbé lọ, àtúndé, àtúngbé bike, àtúndé, àtúndé. Ah, ẹlòmíì ò tiẹ̀ rìn, kò rìn ìrìn 1 hour lójúmọ́ rí. Aláti máa rìn dáadáa. Ṣé tá a bá rìn dáadáa yẹn, àwọn ìlágùn kan wà tó pé kò yẹ kó dúró sára. Mo sọ pa iyọ̀ lẹ́ẹ̀kan, tí ẹ máa ń làágùn, tí ẹ bá tọ̀wọ̀ ẹ kó máa ń dun iyọ̀. Tí pé àwa Yorùbá ṣe ń jẹun yẹn, iyọ̀ wà lára wa, iyọ̀ yẹn ò dẹ̀ dá lára. Ìyẹn lè máa ṣe ẹni tó wá ní hypertension, wọ́n á ní kó má jẹ iyọ̀ rárá rárá.
Sá fún yọ̀.
So but tí iyọ̀ bá ti wá rìn tó ń làágùn, á máa burn iyọ̀ yẹn, á máa burn fat, àwọn omi tó yẹ kó dúró sára ńgbà míì á kúrò lára, á lè mú omi míì, òǹgbẹ á gbẹ, á mú omi míì, omi ara ẹ̀ circulate.
Ìyẹn gbọ́dọ̀ wọ́n ṣiṣẹ́ kó làágùn.
Ó làágùn. Ẹlòmíì tó bá tọ̀, tó bá wo ìtọ̀ ẹ̀, ó máa pọ́n ni. Títọ̀ yẹn bá ti bẹ̀rẹ̀ sí ní pọ́n, ó ń jásí pé ń tọ̀ wọn ò mọ omi tó nìyẹn.
Omi dáadáa.
So irú bẹ́ẹ̀ ó lè padà affect kidney ẹ̀. Ṣe ti ń sìn? So gbogbo àwọn nǹkan yìí ló wúlò fún wa. Ṣùgbọ́n báwo lè yẹ máa mú mi dáadáa? Ètò àánú AC kò òǹgbẹ ò ní gbẹ. AC inú yàrá ló wà, AC inú mọ́tò ló wà, AC inú ọ́fíìsì ló wà, òǹgbẹ ò ní gbẹ. But tó bá rìn tó ní bọ̀, ó lè mú omi bottle water yẹn, ó lè márùn lójúmọ́. Tó bá pé iṣẹ́ tó ń làágùn, ó lè mú omi bottle water yẹn, ó lè mú márùn lójúmọ́. So wá jẹ́ kí gbogbo system máa ṣiṣẹ́. Ṣé rí ara wa yìí, Ọlọ́run ṣe bíi mọ́tò ni. Tí ẹ máa ra mọ́tò tuntun, tó gùn lọ, tó gùn bọ̀, tó gùn lọ, tó wà pé ẹ wò mọ́tò yìí, mi ò fẹ́ kó bàjẹ́ jáde, ẹ jẹ́ ń gbé lé ọdún 3. Nígbà tó máa padà gbé gbà páànù ló máa gbé.
Ó ti máa dìdàkudà.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe dá wa. Tẹ bá mú ọwọ́ yìí, tó bá tọ́jú ẹ̀, tó bá ní pé ọwọ́ yìí mi fẹ́ máa lọ ọwọ́ yìí mọ́, ẹ bá mi só mẹ́yìn, wá só mẹ́yìn. Tó bá túlẹ̀ lẹ́yìn ọdún kan, ọwọ́ yìí ò ní ṣiṣẹ́ mọ́. Ojú yìí, tó bá ní pé ẹ bá mi di ojú mi fẹ́ máa fi wo wọn kan mọ́ jáde, kán dì, tó máa fi ṣí ojú yẹn láàrin ọdún kan, ó ti bó kó máa wo bàyìí báyìí.
Ọdún kan pẹ́ láàrin ọ̀sẹ̀ kan.
Bára wa ṣe rí nìyẹn. À ń láti máa gbára gbò, à ń láti máa lọ, à ń láti máa bọ̀, à ń láti ìyẹn ló wáyé kára wa wà òkè, ló wáyé kí heart wa wà òkè. Heart ẹlòmíì ti bẹ̀rẹ̀ sí sanra ju heart ẹ̀ lọ. So wá di pé engine kékeré tẹ́lẹ̀, tí engine rẹ̀ tóbi sí, ó ti ń gbẹ́rù ńlá. Body ti padà dára trailer.
Egbe.
Engine kí ló tó bí B2 ló dà ń bẹ̀.
Nígbà V4, mo ní four block ń gbé gẹ̀dú.
Ṣe ti ń sìn? So òun sanra sí, abẹ́ẹ̀kẹ́ ń sìn, òun sanra sí, but engine ẹ̀ ò ju bó ṣe wà lọ. Engine máa wá, ó máa wá rí kónkóló, àwọn ọ̀rá á wá padà bò, wàhálà dé nìyẹn. So a láti máa ṣe exercise, a láti máa rìn lọ ká máa rìn bọ̀, a láti máa làágùn gbogbo ìgbà. Eléyìí gan ara ìtọ́jú ara ni, ara ìwòsàn tá à ń sọ fún wọn tó wá sọ́dọ̀ tiwa ni. Tó ti yé ń sìn. So nípa báyìí, ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi lẹ́yìn ará ilé, ẹ má jẹ́ ká bora wa pa. Àwọn ẹ̀kọ́ díẹ̀díẹ̀ tí a lè kọ́ tí ẹnìkan ò mọ̀ tán tá à ń fúnra wa yìí ni pé ká ṣọ́ ohun tá à ń jẹ, ká ṣọ́ ohun tá à ń jẹ. Ìyá tí mi ti fẹ́ fi kún náà ni pé ṣé rí àwọn tó yẹ pé wọ́n máa ń súnmọ́ àwọn èèyàn òde party nǹkan kan báyẹn, nǹkan mi ẹlòmíì ò kí ń jẹ. Bó tó wá náà wọn ọ̀rẹ́ ẹ̀, peer group ẹ̀ mọ̀ tí wọ́n ń
Èmi lágbájá ń jẹ, tàmẹ̀dù ń jẹ.
Ẹ gbé fẹ́mi náà.
Wọ́n á ní pé àjẹ́ abẹ́ ìbílẹ̀ náà sí.
Ẹ má jẹ́ ó pọ̀, ẹ má jẹ́ ó pọ̀ sá.
Mú jáde. Ẹ má jẹ́ ó pọ̀. Gbogbo eléyìí òun kò bára ni.
Ìtìjú kárùn.
Ẹlòmíì ò mu sìgá, ẹlòmíì ò mu igbó, bọ́dí tó ń bù fún nínú kọ́ọ̀pù tó ń mu, ó ju gbogbo méjèèjì lọ. So ká ṣọ́ra fún tá à ń jẹ, ká ṣọ́ra fún tá à ń ṣe, ká ṣọ́ra ìwọ̀n ìbóbìnrin ṣe wa náà, ká má jẹ́ kó pọ̀ jù ṣé ti yé, nítorí pé kò í pé kó má pọ̀ jù. At least ọkùnrin láti bóbìnrin ṣe ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀, ṣùgbọ́n ẹlòmíì ẹ̀ẹ̀mẹ́ta lójúmọ́ ló ń ṣe, tó jẹ́ pé ó ti wá weak sára, ara ẹ̀ lè máa dán, ó lè wà òkè, ṣùgbọ́n ó ti weak sára, wọn ò gbọ́dọ̀ tí. So Ọlọ́run á ṣàánú wa o. So Ọlọ́run bá kó bá foríjì Murphy Àfọlábí.
Àmín.
Then àwọn èèyàn tí wọ́n ń sọ oríṣiríṣi, kọ́ ṣe oríṣiríṣi nípa tàwọn ẹlẹ́sìn gan, táwọn náà ń sọ tiwọn, kọ́ rántí pé àwọn náà máa kú níjọ́ kan. Mùsùlùmí ní àwa, ṣùgbọ́n ìṣẹ̀ṣe ni àwọn tó bí wa, inú ẹ̀ náà bí wa sí. So àwa lè sọ pé tó wá jẹ́ mùsùlùmí yẹn, ká wá ní tìṣẹ̀ṣe báwo. Tẹ́nìkan bá wá jẹ́ mùsùlùmí, kó ṣe mùsùlùmí ẹ̀. Al-Qur'an ní pé lakum dinukum waliya din. Nígbà tí wọ́n lọ bá ànábì sàrásàlà níjọ́ ẹ má tọ́ka tó bọ́ sínú ọ̀rọ̀
Ẹ kò sí ọ̀rọ̀, mo máa ń wá ìmọ̀ ẹ̀ ń súnlẹ̀.
Wọ́n lọ bá ànábì, àwọn tàwọn Kristi, àwọn tọ̀hún àtàwọn tìbí, wọ́n bára wọn jà, wọ́n bára wọn jà, wọ́n bára wọn jà, tó pé wọ́n máa mùsùlùmí mùsùlùmí, wọ́n máa yá sí méjì. Àwọn mùsùlùmí náà mú dà, àwọn náà bá wọn jà. Wọ́n jọ á reach agreement níjọ́ kan. Ọlọ́run wá sọ fún ànábì gangan pé láti sìn lọ, láti ìtúwẹ́ sọ̀rọ̀ yìí lọ o, kúl yá ayọ̀ àlìkàfẹ́, sọ fún àwọn tí ó jẹ́ aláìgbàgbọ́, láàbùdù mọ̀ntàbùdù, wípé àwa tá jẹ́ mùsùlùmí o, a ní sin tiyín. Ẹ̀yin tẹ́ jẹ́ kèfèrí náà, ẹ má sin tiwa. Ẹ̀sìn yín kó jẹ́ tiyín, kẹ́sìn tiwa kó jẹ́ tiwa, kí wàá ní wàhálà.
Ọlọ́run ló sì sọ yẹn nù Kúránì.
Kúránì.
Kí wàá là ń bá ẹ dákun, kí là ń bá ká tá a wá ń gbẹ́sìn lérí?
Àwa náà ò ní ṣe tiyín, ẹ̀yin náà ẹ má ṣe tiwa.
Kó gbọ́dọ̀ dìjà.
So ẹnìkan wá ó wá kú, wọ́n ní ẹ ó ń ṣe ká tẹ̀gbá pé ó tẹ̀ ń ṣe fíìmù lórí fíìmù.
Ó wá kú tán sìn. Ọlọ́run ò lè ṣàdúrà fún.
Ẹ ká pé ó tẹ̀ ń ṣe fíìmù, because anybody lórí fíìmù, another thing tó ń get wrong tó ní ẹ kí ni wọ́n tún get wrong ni wípé wọ́n máa ń wọ̀ wọ́n tó máa ń heart ìpè ohun tó bóyá heart yẹn o, bóyá wà ẹ̀ nìyẹn. Nígbà kan, ìyá kan báyìí tó ṣe gbáládógí, àwọn ẹbẹ̀ sí pé èrò burúkú ni ó heart ni nǹkan tó ń pe fún kan, ó fẹ́ heart bí ẹni yẹn tó náà bá heart babaláwo, kò mí kó jẹ́ babaláwo, bó ti wá jẹ́ babaláwo náà, ẹ̀sìn tiẹ̀ nìyẹn.
Àbá wa ni wàá ṣe wòlíì nù fíìmù. Ó sọ ẹ́ di wòlíì lójú ayé.
Ẹ ṣé burú ẹ̀ ni? Sọ di wòlíì lójú ayé. So ìmọ̀ kúkúrú ó ń kó bá àwa mùsùlùmí, because mùsùlùmí kan ní à ń gbọ́ tó ń ṣe fatafata lórí social media. Àwọn ẹlẹ́sìn yòókù, ẹ gbọ́ kí ni tó pé wọ́n ní ìmọ̀ jù wá lọ, ṣe ṣe ń sìn, àbí pé ká ní pé wọ́n lajú jù wá lọ. Ṣé ọtí ẹ ká mùsùlùmí ká kóra wá ń jánu? Ẹ̀sìn Islam, ẹ̀sìn Ọlọ́run bá ní. Àwọn kan sọ pé iṣẹ́ yìí lè máa gbèjà ẹnìkan tẹ̀ ń bí pé iṣẹ́ yìí lè fẹ́ gbèjà Ọlọ́run ni. Ọlọ́run àwọn ìṣọ̀lẹ̀, ẹ jẹ́ kó gbèjà ara ẹ̀ náà.
Àbí?
Ọlọ́run wa kì í ṣe ọ̀lẹ, ẹ jẹ́ kó Ọlọ́run bá gbèjà rẹ̀. So káwa mùsùlùmí ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹni bá tiẹ̀ kú, tó bá gbà pé kí mùsùlùmí ó gbó, ó yẹ ká dúpẹ́ lórí ẹ̀ nínà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Èèyàn jẹ́lẹ̀ bọ̀ àbí ìgbà tó wá kú, ó wá padà, wọ́n sọ pé wọ́n lé MC tẹ̀ tí wọ́n ti wẹ̀ wọ́n sí, wọ́n ní MC ti wẹ̀ máa yẹn sí mùsùlùmí, kí ló dé tó wá kú? So Ọlọ́run ní tàṣírí gbogbo wa, gbogbo wa la máa kú. Ẹni tí ò bá fẹ́ kí àṣírí tòun ó tú, kó má tàṣírí ẹ tó bá ti kú. Tó gbọ́ Ọlọ́run kan sọ pé ẹni tó bá ti kú, ẹ bò wọ́n láṣìírí.
Bò wọ́n láṣìírí.
Ká bò wọ́n láṣìírí. Ara kí á bò wọ́n láṣìírí náà ní ká gbé wọn sínú sàárè. Ara ká bò wọ́n láṣìírí náà ní ká gbẹnu wa fẹ́mú Lórí ọ̀rọ̀ wọn.
lórí ọ̀rọ̀ wọn. Tọ́lá ti fi kú ṣàgbà gbogbo wa.
Bẹ́ẹ̀ ni, àwọn kan wà tó pé Ọlọ́run gan ṣe ní bíbú àṣírí, bíbú àṣírí, bíbú àṣírí tí ò gbọdọ̀ bọ́ ta. Tó bá wọlé gbàrà báyìí, tó bá ẹnìkan tó ń báyàwó ẹ̀sùn padà kú sáà, má sọ nǹkan mọ́, má sọ ń pa ẹ̀.
Bí yẹn bá wọlé, sílẹ̀kùn wọlé.
Ó báyàwó níyàwó tó ń bá sùn báyìí, bọ́ta.
Ìyàwó ń yàwó tẹ́nìkan bá sùn, ẹ̀yin ò kàn ọ́, mọ bá tiẹ̀ lọ.
Má bá tiẹ̀ lọ, má bá tiẹ̀ lọ. Nítorí pé kó tó di pé wọ́n mú sẹ̀ríà nínú court, ọmọ àríyàn mẹ́rin tó máa jẹ́rìí pé èmi náà rí i pé wọ́n bá sùn lóòótọ́. Kò tó wá sí pé wọ́n rí bẹ́ẹ̀ o, wọ́n á náà rí tí nǹkan ẹ̀ tó wọnú nǹkan ẹ̀. Ṣé kó lóun fàyè lẹ̀ pé a bàṣírí ara wa? So nípa báyìí, mo rọ àwọn mùsùlùmí ara wa ká jọ ká respect ẹni tí Ọlọ́run ti fà sọ́dọ̀. Òun ti ríran, ó ti rí ayé, ó ti rí bòmí táwọ̀ tí ì rí. Nítorí ibi tá a rí tá a sọ pé à ń lọ yẹn, àti ìmọ̀ tá a máa bá ń bẹ̀. Òun ti wá rí ẹ̀ wá sọ balabala ń bí.
Báyé bá ń bẹ lẹ́yìn ayé, òun ti rí ayé tí ń bẹ lẹ́yìn ayé.
Bẹ́ẹ̀ni. Òun ti rí tó kù.
Àwa làwọn ò mọ̀.
Àti ìrí àti wá ń ṣẹnu wáyàmáyàmá. Ẹlòmíì ẹnu ẹ̀ ló máa kó wọná. Nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run ọba a kò ṣeé ṣe. Ọlọ́run ti sá ti gbọ́ àdìs tó ní pé ẹni tí ò tiẹ̀ kírun tó máa wà Jánnà.
Àti pé àti sọ pé aṣẹ́wó kan pọ̀ àjọ náà tí kò ní kó kírun nítorí kó kàn wà dáadáa sán. Kí laṣẹ́wó yẹn ṣe ń jọ náà? Wọ́n ní aṣẹ́wó yẹn rí ajá tó ń rọ kiri ká kànga. Ó wá rí pé ajá yìí òǹgbẹ ló ń gbẹ, ó dẹ̀ pọn kànga, ó dẹ̀ gbé fún un. Ajá tí omi yẹn tó wà mú kànga yẹn wá ní pé Ọlọ́run sọ pé ẹ lọ fún ní àìrògbó máa wà àlùjánnà. Kí la wá sọ nípa wá sọ di bàbàrà? So Ọlọ́run ọba wa yìí ó lágbára àti gbèjà rẹ̀. Ká fi Murphy Àfọlábí kalẹ̀, kọ́lọ́n kó wa àtẹ́sáfẹ́fẹ́ rẹ̀. A gbọ́ pé ó ti bẹ̀rẹ̀ sí sin Ọlọ́run. Àwọn mùsùlùmí dẹ̀ gbé wọ́n dẹ̀ sin, kò sí burú nù ẹ̀. So Ọ̀rọ̀ yẹn ò gbọ́dọ̀ fẹ́ já o, kò gbọ́dọ̀ fẹ́ jọ́ o, kí a ṣọ́ra.
Sọ̀rọ̀ dìjà, ṣó fẹ́ jọ́ ni?
Tètè ń sìn ẹ kí wọ́n fi kún náà ni mo sọ pa àwọn mùsùlùmí ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Kí ló jẹ́ pé ní gbogbo ìgbà ẹ lọ wo social media, àwa ni wọ́n máa bá jà, tó wọ́n bá jà yìí sí àtúwà máa tún máa bára wa jà. Kọ́lọ́n kó jọ.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Tábìtọ́ Ọlọ́run là ń ṣe, mo fọlọ́run bá bẹ gbogbo mùsùlùmí pátá. Ẹ jẹ́ ká lọ ti ọwọ́ ọmọ abaṣọ, ká mọ̀ pé Ọlọ́run ọba òun ló ní wá o. Ibẹ̀ láti wá, ibẹ̀ la padà sí, ká má ba ẹ̀sìn jẹ́ o. Àwọn àgbà sọ pé ní pé ẹnì kò lè bẹ̀sìn jẹ́ o, ó dàbí tó wá fẹ́ bara ẹ̀ jẹ́. So nípa báyìí, Ọlọ́run á gbà fún wa, Ọlọ́run bá foríjì Murphy Àfọlábí.
Àwọn ìbéèrè kan wà tí mo fẹ́ béèrè, ká bá ti kú lórí ọ̀rọ̀ Murphy Àfọlábí, ká bọ́ sórí ọ̀rọ̀ ewé àti egbò yìí. Àwọn kan ń béèrè pé ṣáwọn lè rí egbòogi Lego Oskonto herbal mixture àtàwọn egbòogi yín mìíràn rà nípínlẹ̀ Èkó.
Bẹ́ẹ̀ ni, ó wà nípínlẹ̀ Èkó, ó wà ní Ègbè, wọ́n á rà ní Ègbè, ní Kọ̀tún Ègbè, ní council bus stop. Ó wà ní Matogun, ní Jọlá Oṣó bus stop ní Matogun. Wọ́n máa rà ńbẹ̀, wọ́n máa rà kó máa ráyè kó ní ọ̀pọ̀ yanturu.
Báwo náà ṣe máa mọ bẹ̀ tí wọ́n bá débẹ̀?
Tí bá ti ń dé Òkè Àró, kí àwọn mọ́tò lọ sí Matogun, kó lóun fẹ́ bọ́lẹ̀ ní Jọlá Oṣó bus stop. Jọlá Oṣó bus stop. Àbí kó pe nọ́mbà yìí, 08028121088 tàbí 07031002744, 07031002744. Pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run ọba, a ò ní ṣe àárẹ̀ tí ó gbógun. Tẹ́ bá dé Jọlá Oṣó bus stop ní Matogun, ẹ rí àwọn oògùn ara ńbẹ̀. Tẹ́ bá lọ sí Ègbè ní council bus stop, ẹ rí àwọn oògùn ara ńbẹ̀. Nọ́mbà yìí náà ní kẹ́ pè ńbẹ̀, ẹ bá wa ńbẹ̀. Tẹ́ bá dé wà ní Abẹ́òkúta ń bí, ẹ máa bọ̀ ní nọ́mbà 35 Abiola Way, lẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí Àlùbáríkà nílùú Abẹ́òkúta. Nọ́mbà 35 Abiola Way, lẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí Àlùbáríkà nílùú Abẹ́òkúta. A tún wà ní Ìta Ọ̀ṣìn báyìí báyìí. Tẹ́ bá débẹ̀, ṣàpè nọ́mbà yẹn, ẹ bá wa ńbẹ̀ lógo Ọlọ́run ọba. Àdúrà ó gbà.
Ẹ bá wa ṣàlàyé àwọn egbògi wọ̀nyí.
Àwọn oògùn wa, ẹ yà ṣe rí àwọn oògùn wa, ẹ lè ríra ní Nàìjíríà ń bí níwọ̀n àlàyé tí mo dárúkọ yẹn. Ẹ dẹ̀ lè ríra ní Amẹ́ríkà, ẹ lè ríra ní London, ẹ lè ríra ní Manchester. Èyí tí mo ń dání là ń pè ní Oskonto herbal mixture. Oskonto herbal mixture, Oskonto herbal mixture, ó dáa fún obìnrin tó yẹ kó tó bá fẹ́ ṣe nǹkan oṣù, inú máa ń dà á láàmú. Ó dáa fún ọkùnrin tó yẹ pé inú kíkún, àìrígbọ̀nsẹ̀ ṣe, tàbí kẹ́yìn máa ròyìn ní gbogbo ìgbà, constipation, kéèyàn máa yàgbẹ́ kó máa lé korokoro, kó máa dàbí ìgbẹ́ ẹran. Oskonto herbal flusher ó dáa fún. Then kejì náà ni pé àwọn obìnrin mìíràn tó máa fi ṣe nǹkan àlejò wọn, á máa dà wọ́n láàmú, á nu wọ́n nínú. Oskonto herbal mixture òun la máa ń prescribe fún wọn kó máa lò pẹ̀lú ọsàn ẹ̀wẹ́. Wọ́n máa dà, wọ́n á ra irú Oskonto bíi méjì àbí mẹ́ta, wọ́n á dà pẹ̀lú ọsàn ẹ̀wẹ́, wọ́n á máa mu short cup kan lójúmọ́. Tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní lò, nǹkan oṣù á máa wá dáadáa, ìyàwó á dẹ̀ wà ní àlàáfíà. Àwọn ìyá tó ń wá ṣe nǹkan àlejò mọ́, Oskonto herbal capsule àti Oskonto herbal mixture òun la máa ń lò fún wọn. A ti ṣe capsule jáde, capsule ni mo mú lọ́wọ́ yìí, Oskonto herbal capsule eléyìí, nítorí pé olómi yìí korò láyé ṣe oníhóró ẹ̀. Ìwọ tí o bá rí kùdìẹ̀kudiẹ ní àgọ́ ara, ó wá rí pé o ti ń sanra jù ní, àbò oní cholesterol lára ni, tó ní cholesterol pọ̀, Oskonto ni kéèyàn máa lò. Kéèyàn bá máa lò láàrin oṣù 3 sí oṣù 6, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá ọ̀rọ̀ ara ẹ̀ máa dínkù, ó máa wà kéńpé, ó dẹ̀ bá wà lálàáfíà. Oskonto, ọ̀rọ̀ nípa Oskonto capsule nìyẹn. Àná la ṣe Lego herbal mixture tá pè ní blood purifier. Lego herbal mixture, blood purifier ni òun. Ó máa ń fọ èérí inú, ó máa ń fọ èérí inú ẹ̀jẹ̀. Ẹlòmíín wà tó pé inú ẹ̀jẹ̀ tá à ń sọ nípa hypertension lẹ́ẹ̀kan tó máa ń padà di tí ẹ máa ní iyọ̀ tó bá tó pọ̀ lára ẹ̀jẹ̀ á máa dì. Tí ẹ bá ti ń lo ilé blood thinner ni, kò ní jẹ́ kẹ́jẹ̀ yẹn ó dì débi kó máa lọ sí, ó máa lọ fa stroke. Because tẹ́jẹ̀ bá ti ń lọ sí, tó bá ti dì, tó bá ti ní wórówóró, ibi inú pipe tó ń gbà, pipe yẹn á máa dí díẹ̀ díẹ̀, àwọn ọ̀rá máa di. Lego herbal mixture òun ló máa purify àwọn inú ihò ẹ̀jẹ̀ yẹn, kò jẹ́ kí èèyàn ní àìsàn rọpárọsẹ̀. Ẹni tó bá ní iṣan ara máa ń dà á láàmú, àbí ó rí ní pé ara ibìkan ó ta kókó, blood purifier ni kó lò. Lego herbal purifier ó dá púpọ̀ fún.
Ó wà káàkiri. Lego herbal mixture, ó dáa púpọ̀. Àwa náà la ṣe sàgbàdéwé. Ẹ wo sàgbàdéwé yìí, oògùn ìbàrìbá ni pẹ̀lú pílà òpómúléró. Òun la máa ń prescribe fún àwọn ọkùnrin tí ìbàrìbá bá pé 100 ọdún, á fẹ́ aya tuntun ni. Ẹni tó bá dẹ̀ máa fẹ́ aya tuntun, ó ń láti lágbára, ó ń láti wà lákọ bí ìbọn. Ẹ rí àwọn ọkùnrin wa mi ò tí ì dàgbà, wọ́n ti bẹ̀rẹ̀ sí darúgbó. Ẹlòmíì ò ì dàgbà, ó ti ń darúgbó. Tó bá ní obìnrin ńlé, ilé a máa kọ ẹrù nígbà tí ò lè ṣe ẹ̀tọ́ ẹ̀ lọ́dọ̀ ìyàwó ẹ̀. Ìwọ tó bá ti rí bẹ́ẹ̀ pé o ò lágbára láti ṣe déédéé lọ́dọ̀ aya ẹ̀, ó wá di pé ìyàwó ẹ̀ ti ń complain, àbí nǹkan ọmọkùnrin bẹ̀rẹ̀ sí ní súnkì, sàgbàdéwé àti pílà powder òun la máa pèsè fún tọ̀. Pílà powder òun náà ni pílà òpómúléró méjèèjì la máa ní kí ọkùnrin ó lò. Tó bá bẹ̀rẹ̀ sí ní lò mọ́ àlákọ̀ bí ìbọn ni. Tó bá yẹ pé ó ń tọ̀ wọn ò ní jẹ̀díjẹ̀dí, tó bá yẹ pé ó ń tọ̀ wọn ò ní diabetes, tó bá yẹ pé ó ń tọ̀ wọn ò ní hypertension, lélẹ́yìí máa ṣiṣẹ́ fún wọn. Bọ́dọ̀ tó wá ní hypertension tó ní diabetes, ó máa ra oògùn diabetes, ó máa ra oògùn hypertension, ó dẹ̀ máa ra oògùn jẹ̀díjẹ̀dí, á lo eléyìí lẹ́yìn ẹ̀ nínú ayé kó ṣiṣẹ́ fún wọn. Torí pọ̀ ẹ̀pọ̀ ẹlòmíì tá a bá ń ṣàlàyé wọn ò ráyè béèrè nǹkan lọ́wọ́ wa.
Gbogbo ẹ̀ náà lẹ́sìn ń tà.
Gbogbo ẹ̀ la ní. A ní oògùn tó jẹ́ fún diabetes. Ìwọ tí wàá ní diabetes, ó máa ń pa iṣan ara ní, nǹkan ọmọkùnrin máa sún kò ní lágbára mọ́. Tí ẹ bá ní hypertension tó bẹ̀rẹ̀ sí lóògùn òyìnbó sí, wọ́n ti kọ́ sára oògùn òyìnbó yẹn pé ó máa low libido, ìlè ṣe jáfa ọkùnrin, ó máa jẹ́ kó máa dínkù. So a máa tọ́jú ìyẹn kájútọ̀ tó yẹ sí máa lo eléyìí, ó tọ̀ máa wà lákọ bí ìbọn, ó máa wà lákọ bí ìbọn, á lè máa ṣe dáadáa. Oògùn àwọn ìbàdí.
Àwọn wọ̀nyí ò ní side effect.
Kò ní side effect nítorí pé ewé àti egbò ni. Àwọn ewé tẹ́ ẹ lè lọ́dọ̀ yín nínú ọgbà òun la fi ṣe. Tó ṣe é sìn, àwọn ewé àti egbò ni. Ẹ wo abioticin powder lélẹ́yìn, infection ló máa ń ṣiṣẹ́ fún. Ẹlòmíì wà tó pé ó ní prostate, àwọn àgbàlagbà míì ní prostate. Tí ọkùnrin bá ti lè máa kọjá 40 sí 50, ó lè ní prostate. So tó wà bẹ̀rẹ̀ sí lo abioticin àti organic organ, abioticin àti organic organ, ó dáa fún prostate. Kò ní jẹ́ kí Enlargement, kò ní jẹ́ kó máa enlarge, ó máa shrink ẹ̀.
Ìyẹn prostate enlargement.
So òun lè jẹ́ pé kó dínwọ́ pé èèyàn wá ní èsì tọ̀ àbí èèyàn wá ń tọ̀ yàá ní gbogbo ìgbà. Ẹlòmíì ibi tó agbètọ̀ ẹ̀ ìyẹn bladder òun ló fẹ̀ jù, á kàn máa tọ̀ ṣáá ni, á kàn máa tọ̀ ṣáá ni. Tí wọ́n jọ ń rìn, tí wọ́n jókòó báyìí tíyìn báyìí, òun lè lọ tọ̀ bí ẹ̀mẹ́wàá. Tẹ́gbẹ́ ìta ẹgbẹ́ kí ló ń tọ̀ yìí, sómi náà ló ń tọ̀, ó tún ẹ̀ tọ́ mi ara ẹ̀ tán. Ẹ jẹ́ ká lo abioticin, ká dẹ̀ lo organic organ. A tún wá ṣe Bẹ́ẹ̀ ni, a náà ṣe aládò herbal therapy.
Organic organ.
Ṣé rí aládò herbal therapy yìí, àwọn mo náà witness tó ti lo oògùn ní Amẹ́ríkà tí wọ́n lè sọ nípa iṣẹ́. Èèyàn méjì ṣe pè mí ni lórí pé nígbà tó ń lo aládò therapy, BP òun wálẹ̀.
Ẹ̀yin tẹ́ ẹ ti lò ó rí, ẹ lè máa drop comment yín, ẹ máa drop comment yín.
Ẹni tí ó ti lò tó send message sí mi bí èèyàn méjì ni wọ́n pé, "Ah bàbá, ní lásìkò ló rà ó ní pé ìgbà tó ń lò, BP tó wà ní 140, 150, ipò dẹ̀ wálẹ̀, ó di 107." Limited number wà níbí tó yẹ pé bí à ń ta lè pè kí ó dá sí ni. Ó dáa fún hypertension, BP ń tọ̀ máa wálẹ̀. Ẹni bí òun rọrùn sùn, aládùn therapy, oògùn àwọn bàbá àwọn ìran tiwa ni. Tí èèyàn bá lò, kò ní ní àìsàn heart problem tẹ́sílẹ̀ kan àti hypertension. Ó dáa púpọ̀ fún. Ó wà ní Indianapolis nílùú Amẹ́ríkà, ó wà ní New York, ẹ máa rà ní New York. Àwọn nọ́mbà àwọn tó ń bá wa tà, ẹ máa rí tó máa scroll kọjá sìn, ẹ máa rí àwọn oògùn wàrà ń bẹ̀. Ẹ̀yin tó wà ní Manchester, ẹ máa rí àwọn oògùn wàrà ń bẹ̀. Nọ́mbà yẹn náà lẹ máa rí lójú screen láti pè, àbí kẹ́ ẹ pè mí fún ara mi fún àlàyé: 07031002744, 07031002744. Ẹ pè nọ́mbà yìí ká jọ ṣàlàyé. Pẹ̀lú gbọ́dọ̀ a máa dúpẹ́ fún Elédùmarè. A ní Holy Root Vision Powder. Holy Root Vision Powder lélẹ́yìí tá a pè ní ojú ẹ̀dọ̀ kì í fọ́. Ó dáa fún ẹni tó bá ní àìsàn ojú. Tí wọ́n bá ní àìsàn ojú, a kì í lò nínú oòrùn, ní àárọ̀ tàbí alẹ́ la máa lò ó. Èèyàn máa lò ní ṣíbí kékeré ní àárọ̀ tàbí alẹ́. Tí a bá ń lò pẹ̀lú gbọ́dọ̀ ẹ ní àìsàn ojú tó bá ń dà láàmú, ó dáa púpọ̀ fún un. Ó wá yẹ kójú yẹn ó clear, ó dẹ̀ máa pa àwọn oró àwọn àìsàn bẹ́ẹ̀. Ó tún máa ń build immunity sí àwọn àìsàn. Ẹni tí ó ti ní àìsàn ojú lè máa lò láti máa prevent àwọn oògùn tí a ṣe jáde nìyẹn. Àwa ní tí a ṣe fún àwọn obìnrin tó ń bẹ lọ́hùn fún ọmọ tá a pè ní Joy Woman. Ṣé rí obìnrin tó ń bẹ lọ́hùn fún ọmọ, Ọlọ́run ló ń ṣe ọmọ, ṣùgbọ́n àwọn àìsàn kan wà tó yẹ pé àwọn àìsàn kan wà tó máa ń kọlu obìnrin lára tí ò kì í lè bímọ. Ara ẹ̀ náà ni fallopian tube ó bá block. Ẹlòmíì náà ní àwọn àìsàn bíi fibroid, cyst tó kì í jẹ́ kí obìnrin ó ní oyún. Joy Woman aṣẹ́lẹ̀ ní capsule, ìyá máa múlẹ̀ ẹ̀ẹ̀kan lójúmọ́. Tó bẹ̀ sí ní lò, cyst máa yọ, Fibroid máa yọ tó bẹ̀ sí ní lò ó, obìnrin náà yẹ kó wà dáadáa. Àwa ní àkànṣe oògùn tó máa ń ṣe fáwọn obìnrin, because obìnrin míì, wọ́n á lọ sí hospital, wọ́n á test ẹ̀, wọ́n á ní nǹkan kò ṣe, á ní ẹ̀dà ò ṣeun, kò ní sọmúròrò, kò ní gbogbo nǹkan, inú ẹ̀ ò gbóná, but oyún ò dúró lára ẹ̀. Ìmíì wà tó pé àwọn náà ti gbà tán ṣe sisi, wọ́n ti gbìyànjú sẹ́yìn débi pé oyún tó dúró, wọn ò jẹ́ ó dúró tó ti ń sìn. So Ọ̀dẹ ẹ̀hẹ̀, ká máa sọ tán náà ni.
Wọ́n ti ṣẹ́yún ṣẹ́yún sẹ́yìn.
So wọ́n ti ṣẹ́yún ṣẹ́yún sẹ́yìn. A ní Joy Woman tó ṣiṣẹ́ fún, but táwa tọ́jú èèyàn tó bá ní kò sí nǹkan tó ń ṣe rárá, tó yóò dúró, a máa ṣe àgbo òpómúléró fún, a máa ṣe àgbo amúnútòrò fún.
Fóbìnrin.
Ṣe rí àgbo amúnútòrò yẹn, gbogbo ohun tó bá ń ṣe obìnrin lára tó bá lè lò pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, yóò lóyún, yóò dẹ̀ fẹ̀yìn gbọmọ pọ̀n. Ewé àti egbò ni, kò sí nǹkan kan nú ẹ̀. Ẹ ló máa rò pé ẹ wọ́n ní pé ẹ á lóyún, á lóyún, kò ń ṣe pé nǹkan òòṣà, ṣùgbọ́n ewé àti egbò kan bàbá wa ni Tó dájú Tàdé ń lò tọ́wọ́n ẹ̀ dẹ̀ ń lò tọ́wọ́n.
tó dẹ́yìn lójú.
So Joy Woman, ó dáa fún obìnrin. Ẹ máa ríra ní ìlú Nàìjíríà ń bí, ẹ máa rà ní Amẹ́ríkà, ẹ dẹ̀ rà ní England. Nọ́mbà yẹn ni kẹ́ ẹ pè: 07031002744, 07031002744. Nọ́mbà wa nìyẹn. Ẹ máa rí àwọn nọ́mbà tó kù, ẹ máa rí ní orí screen. Àwọn oògùn àyà wá ṣe, a ṣe HPLD vein fún wọ́sẹ̀wọ́sẹ̀, fún àwọn tó ní arthritis àbọ̀ àwọn tó ní rheumatism. A tún máa ń lò ó fún àwọn tó bá ní àìsàn stroke láti treat wọn. A ní magic ointment tí àwọn tó bá ní stroke náà fi ṣe massaging ara. HPLD vein kò jẹ́ kí èèyàn ní ẹsẹ̀ ògùn wọ́sẹ̀wọ́sẹ̀. Ògùn Ìbàrìbá ni ẹ̀rí Ìbàrìbá tó máa ń da tọ́pọ̀ tó àwọn tó máa ń ṣe àgbẹ̀, wọ́n máa ń rìn, wọ́n lè rìn ọjọ́ 4. Àwọn bàbá wọn máa ń rìn ọjọ́ 4 láàrin inú igbó, wọn kì í ní àìsàn ẹsẹ̀. Àgúnmu yìí náà wọ́n á ń lò. Tó bá ti di ọ̀lẹ́, wọ́n á bù sẹ́kọ̀ọ́, wọ́n á lò, kò jẹ́ kí èèyàn ní wọ́sẹ̀wọ́sẹ̀. A tún wá ní sugarless therapy, èyí tó ń ṣe fún diabetes. Diabetes, àìsàn burúkú ni. Tí èèyàn bá sì lo eléyìí, ìyẹn sugarless therapy yìí, kò ní jẹ́ kí èèyàn ní àìsàn diabetes. Kí ló máa ń ṣe lára ni pé gbogbo ara mọ̀ pé insulin ló máa ń fight against sugar ara àti glucose ara. Tó bá ti di pé ó ti wá tí ò wá produce lára èèyàn mọ́, ẹ̀rọ sáṣẹ́ wà ní kó ní diabetes, wọ́n lè kó máa gba insulin injection. Bó tí èèyàn bá ń lo eléyìí, kò ní jẹ́ kí pancreas èèyàn, kò ní jẹ́ kí ó bàjẹ́, yóò dẹ̀ wá jẹ́ kó máa produce insulin tó máa tó fún ara. Sugarless therapy, iléeṣẹ́ Aládò Healing Center àràṣe ìyẹn, Holy Peace Research Center. Àwọn research ògùn tá a ṣe nípa oògùn ìbílẹ̀ ó pọ̀ ní oríṣiríṣi, tó yẹ pé àwọn èèyàn dẹ̀ ń lò, wọ́n ń dúpẹ́ lórí ẹ̀. Ìwọ tí ò ń gbọ́ mi dédé àsìkò yìí, má bora ẹ pa o. Yọjú sí èmi Bàbá Aládò tí mo wà ní nọ́mbà 35 Abiola Way nílùú Abẹ́òkúta. Gbogbo tó bá ń ṣe ní àgọ́ ara, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá á fojú inú wò, á fi ìta wò ó, dẹ̀ ní bàbá kan náà mọ́.
Àmín.
Ewé àti egbò tí Ọlọ́run dá, ó dá fún àwa ènìyàn ni. Ewé àti egbò òun ni ta lè tọ́jú ara ní natural way, tí tó pé organic way, tí ò ní sí pé ìdààmú ń bẹ. Oògùn wa ò dẹ̀ ń ṣe oògùn àmúlùmálà. Ṣé ti yé? Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá, ẹ máa dúpẹ́ fún Elédùmarè, ẹ dẹ̀ wà ní àlàáfíà.
Àmín.
Nọ́mbà wa ní ìlú Nàìjíríà ní 07031002744, 07031002744, tàbí kẹ́ ẹ pé 08028121088, 08028121088. Ẹ rí àwọn oògùn wa nílùú Amẹ́ríkà káàkiri, ẹ dẹ̀ rà nílùú UK náà. Àwọn nọ́mbà tẹ́ máa pè ó wà níbẹ̀. Pẹ̀lú gbọ́dọ̀ a ò ní ṣe àárẹ̀ tí ò gbóògùn.
Àní fi àìsàn ló gbà.
Àmín, àṣẹ o.
Gbogbo tí ń jẹ tọ́lọ́run. Kò ní jù báyìí lọ fún ti tòní. Títí ìgbà míì tá a máa pàdé, ire o. Ọlákúnlé Fásùgbà ló kọ mi.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé.
Láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.